Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n jọ ń ṣiṣẹ́ fúnra. Tí Alhaji Wasiu Ayinde bá rí nǹkan tó ń fẹ́ lára Mr. Kunle, kò ní give orúkọ ẹ̀ tó fún àwọn promoter tí wọ́n fẹ́ kó wọn lọ. Ẹ̀bùn tọ́lọ́ ń fún Àyìndé ní pé kí wọ́n kọrin. The same ẹ̀bùn tọ́lọ́ ń fún Mr. Kunle ní pé kó lùlù. Wọ́n lè jọ ń lu ẹ̀, wọ́n jọ ṣiṣẹ́ yẹn pọ̀. Kò yẹ ìsìn, kì í ṣe wípé bóyá anything else. Ẹ jẹ́ kí n pe Mr. Tá bá ti gbé, a máa gbóhùn wọn. Wọ́n ti àtàkì ìgbọ́dọ̀ rẹ̀ láti fọ́ fóònù yẹn pé sẹ́ni wọ́n gbọ́ àgbọn fúlàgì wa ni. Tí wọ́n ti lọ lọ́sẹ̀ tó ti lọ fọ́ọ̀tì mọ́lẹ̀ ní. Are you a member of that band? I'm not a member. Bàbá mi kọ́ member ni mí. Lọ gbọ́ fídíò tí mo ṣe. Question mẹ́ta péré ni mo béèrè. Tó bá ti lè tán pa ẹ̀, but yóò support anybody. But question tó bá ti ní, tó bá ti lẹ́rìí inú, tó bá ti ní àtẹ́lẹ̀ jẹ́rìí sọ̀rọ̀ wá báyìí, tó bá ti lè jẹ́rìí sí i, mi ò lọ́rọ̀ lórí ẹ̀. Thank you. Ó yá, àlẹ́ gbàgbé. Ẹ jẹ́ ká tún wọn pè, wọ́n máa gbé. Ṣé ìdí tẹ́lẹ̀ pé iṣẹ́ yíyá pípọ̀ wọ̀nyí kẹ́gbà kí Mr. Kúnlé tó gbà àbí o kò yé mi o, adéṣe pass. Ṣé wọ́n ti ń dẹ̀gbẹ́ láàmú ni? Àwọn iṣẹ́ program yẹn jọ, Mr. Kúnlé máa jẹ́ wa. Hello.
Ìjọba.
Ẹ káalẹ́ o.
Ẹ̀ka lẹ́sà.
Gbogbo ayé pátá ló ń gbọ́ yín.
Ẹ̀rọ ta o.
Orí ètò lára.
Ẹ̀rọ kóòtù.
Ẹ ṣe Mr. Ẹjọ àmì agbábá mi dárúkọ yín, kọ́mẹ tó ń sọ̀rọ̀, agbábá mi dárúkọ yín.
Orúkọ mi ni Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́, tí mo ti fi ìgbà kan jẹ́ onílù Wàsíù Àyìndé bọ̀, mi ò sí gbẹ̀ mọ́.
Ok, ẹjọ Mr. Kúnlé, tẹ bá wà láyìíká wa, tẹ bá wà láyìíká torí ẹ̀yàn onílù, ẹ jẹ́ kí ẹ má gbèrú sẹ́gbẹ́, ẹ jẹ́ ẹ tẹ ẹ fi lù kankan kọ́mọ pé Àyànkúnlé ni wọ́n bá sọ̀rọ̀.
Kí lẹ ní kí n ṣe sà?
Tí ẹ bá wà tí ìlù kan ẹni tí ìlù bá wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀yẹ, ẹ kẹ́ bá wà lùlù láàrọ̀, wọ́n mọ̀ pé Àyànkúnlé ni wọ́n bá sọ̀rọ̀.
Ìyá pẹ̀lú wa. Lọ́wọ́ bá gbé àpàdà bọ̀.
Ìyá àtọ̀yìnwá, ẹ bá gbá pọ̀rọ̀ fún wọn. Kẹ́ẹ̀dẹ̀ lu ìlú kan. Ẹ máa lu ìlú kan láwọn àwọn ìlú tó popular, ìlú tó popular.
Mo fẹ́ gbé ìlú wọn, mo fẹ́ gbé.
Bẹ́ẹ̀ ni mo ń gbọ́ yín. Mo fẹ́ kẹ́ lu gàjígàjí ọkọ̀ òkú. Tẹ́ bá wá lù yẹn tán, ẹ wá lu Akínsẹ̀yà ohun tó fẹ́ tó ń lè lórí stéèjì Àyìndé ń sìn. Ẹ bá lu méjèèjì yẹn. À ń gbọ́ o. Gàjí ti màrá. Ẹ bá wa túlù, ẹ jọ, ẹ bá wa túlù, ẹ bá wa túlù.
Kí èwo lẹ tún fẹ́?
Ẹ bá wa lu ìtọ́lẹ̀ lọ́wọ́ lórí stage Àyìndé ń sìn, Musiliu ọmọ Akínsànyà, ohun tó fẹ́ Ọlọ́run ó ṣe. Ọlọ́run ti ṣe. Ẹ ó ti dá, ó ti dá, ẹ ṣe gan.
Gbogbo ìtàn gbọ́ mi, ẹ jẹ́ bá mi share program yìí, ẹ bá mi share lẹ́ẹ̀mẹ́ta, márùn-ún, ẹ̀ẹ̀mẹ́fà. Ẹ jẹ́ kó mọ̀ pé Mr. Kúnlé tani ká gbé wá, ó wà lórí ètò pẹ̀lú wa. Gbogbo ẹ tí wọ́n gbé ẹ bá wa share ẹ jọ. Mr. Kúnlé lẹ́ ń gbọ́ wọn yẹn, Àyànkúnlé Àyànlọ́wọ́ tẹ́ jẹ́ onílù ẹ̀ ìgbà kan rí jẹ́ onílù. Yes, a máa gba Kẹsì Adéọlá, wọ́n ní ká gba account number Mr. Kúnlé. Mr. Kúnlé, jọ, ẹ send account number yìí sí mi lórí WhatsApp, màá forward ẹ̀ sas àbí máa kó sí, ó máa pín yẹn. Gbogbo yìí ẹ bá yìí sọ̀rọ̀, ẹ jọ, wọ́n ní share share ní mẹ́ta mẹ́ta, ẹ bá wa share, ẹ bá wa share. Yes, a máa pín account yẹn. Tó bá ti send ẹ̀ sí mi sí, màá forward ẹ̀ sí admin, admin máa type ẹ̀, ó dẹ̀ máa pín yẹn. Yes, yes, Mr. Abdul Fatai, ẹ ṣe gẹ̀, mo dúpẹ́ o. Ẹ tẹ̀ tí ìjà ká bẹ̀rẹ̀ account tẹ̀mí ní ká bẹ̀rẹ̀ account wọn. Ṣé ní Mr. Kúnlé ẹ Àyànkúnlé?
Àyànlọ́wọ́.
Àyànlọ́wọ́, Àyànkúnlé, Àyànlọ́wọ́, gẹ́gẹ́ bí àlà èyí mọ̀ sí Mr. Kúnlé, ẹnu kẹwàá láti gbọ́ Àyànkúnlé. Ẹ bá wa ṣíà program yìí. Mr. Kúnlé jẹ́ onílù fún Àyìndé. Ẹ pé sọ fún yín, èmi ìmọ̀ kọ́ máa bá Mr. Kúnlé sọ̀rọ̀. Ó wà tẹ́ni tí mò ń jáde tí mò ń sọ̀rọ̀ pàṣẹ yìí, mi ò bá Mr. Kúnlé sọ anything, mi àtàwọn ò sọ̀rọ̀, mi ò ní nọ́mbà wọn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ fans àti onílù àti olórin ló ń pè mí láti abroad, nílùú òyìnbó, ní Europe, America, Canada. Wọ́n jẹ́ kí n mọ̀ mọ̀yàn tí Mr. Kúnlé jẹ́. Kò yẹ yín sìn bí Mr. Kúnlé ṣe kọ́ ilé wọn, máa padà gbé wọ́n sórí ètò, but Mr. Kúnlé ṣàlàyé díẹ̀ fún wa. Mr. Kúnlé, ṣe wà mẹ́?
Mo wà ń bẹ̀ sà.
Ẹ jọ, ọdún wo lẹ wọ band Àyìndé, Alhaji Wasiu Ayinde?
December 1990 ní bọ̀, mi ò rántí ọjọ́, bọ̀ 1990 ṣá.
Wọ́n ní òkè ọgbà ìwé náà ń gbọ́ wọn. Wọ́n wọ sẹ́ni pé mo bẹ̀rẹ̀ tí mo ń bẹ̀rẹ̀ wọ bọ̀dá yìí o. Wọ́n náà wọ band K1 ní 1990. Ok, ẹ jẹ́ ká sọ fún wa, láàrin 1990, ìgbà ọlọ́kọ́ báyìí lè travel, Alhaji travel?
91 ni.
Ọdún kẹta débẹ̀ lẹ bá wọn travel?
Bẹ́ẹ̀ni.
Nísìnyí pé ṣé ẹ mọ̀ pé ń bọ̀, Mr. Kúnlé, ẹ wà ń bẹ̀, mo fẹ́ máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ pé ẹ̀dá kan wà pé tó bá ti ń ṣe iṣẹ́ tipẹ́? 1990 yẹn kọ́ ni Mr. Kúnlé bẹ̀rẹ̀ lù. Àkọ́jú Mr. Kúnlé yẹn sọ, wọ́n ti lùlù, wọ́n ti ṣiṣẹ́ fún oríṣiríṣi olórin. Ṣé ẹ pé ó gbára ní ṣọwọ́, ẹni tó ní ṣọwọ́ gan tó ń ṣiṣẹ́ ìjọba, ó gbára máa ń bẹ Ọlọ́run ìgbéga, ṣùgbọ́n kò sẹ́ni tó lè mọ ibi tí ìgbéga ti máa wá. Kò sí. Ẹjọ́ Mr. Kúnlé, mọ̀ ń sọ̀rọ̀, ẹ bá send account sórí WhatsApp mi, account number yín.
Mi ò mọ bí mo ṣe lè tẹ́ bí mo ṣe bá ń sọ̀rọ̀ kí n má tún lọ gba gbogbo ìṣòro ìmọ̀.
Ẹ lè dàrú. Bọ́ọ̀lù àṣẹ máa gbà account number Mr. Kúnlé báyìí. Ẹ jọ, ẹ bá sọ pé kí àwọn yóò send ẹ, wọ́n bá lè pè fún wa. Ok, ẹ lè pè.
Bóyá kí n pè fún yín.
Ẹ máa pè fún mi náà ni mò ń bọ̀, torí àwọn èèyàn ń béèrè, mi ò lè fẹ́ wọ́n ń béèrè. Ẹ jọ, mò ń bọ̀, ẹ jẹ́ kí n gba àdírẹ́sì Mr. Kúnlé, ẹ jẹ́ kí n lè tẹ̀sẹ̀ sẹ́yìn. Ó yá, admin, account number yín, admin.
00
00.
451.
451.
057.
057.
95.
95. Ẹ tún pè.
00.
00.
451.
451.
057.
057.
95.
95.
Access Bank.
Access Bank, admin. Access.
Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́.
Access Bank, Kúnlé.
Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́.
Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́.
Bẹ́ẹ̀.
Mo bá fẹ́ sáré. Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́. Admin tó wà bẹ́ẹ̀, ẹ ti rí account number yẹn, 0045105795.
Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́, Access Bank. Ẹ jọ admin, ẹ fẹ́ bá di type ẹ̀. Ok, 090045. No, èyí tẹ́ kọ́ yẹn, Moses Ọláolúwatóyìn, kò correct. Ẹ jọ, èyí tẹ́ kọ́ yẹn kò correct, èyí tẹ́ kọ́ yẹn kò correct. 0045105795, 0045105795. Ẹ jọ, ẹ admin tó bá wà ní pin number yẹn jọ, admin tó bá wà ń bẹ̀, Access Bank, Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́, Access Bank. Ẹ jọ, mo fi wọ́n sórí ètò ká tó bá dé tó lọ. Ṣèbá bí wà ń bẹ̀ yẹn, bóyá kí n kọ́ fúnra mi tábí ó bá tí ó bá lè rí kọ. Ok, àbí ti type ẹ̀, 0045105795. Admin, ẹ̀yìn máa edit ẹ̀, orúkọ yóò ó correct, account by correct, Access Bank, account name Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́, 00451057 9, ó correct by lẹ́yìn bá fi báǹkì sí Access Bank, Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́. No, ètò pin yẹn correct, 0045105795 yẹn correct, but ẹ kò bá mi kọ Access, ẹ bá mi edit yẹ, ẹ jẹ́ kí orúkọ báńkì wọn bẹ́ẹ̀, Access Bank and Kúnlé Ọlábọ̀dé Àyànlọ́wọ́. Ok, bá yín sọ̀rọ̀. Ok, Mr. Kúnlé, ok, wọ́n ti ẹnìkan ti send yín ní ₦200,000. Wow, bravo! Mo kí Mr. Gidado Afisi Ṣọlá, 200,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwa bá mi ṣàánú àwọn náà, Ọlọ́run bá mi gbé wọn lọ́wọ́ sókè o.
Ṣé ẹ ti rí?
Jíjẹ mímu kò ní nira fún wọn o. Wọn ní kò fún wọn ránṣẹ́ lé o.
Ṣé ẹ ti rí?
Wọn ò ní mọ sàrí àwọn ọmọ wọn o.
Àmì iṣẹ́ ti
Wọ́n tí wọ́n fi sílẹ̀ yẹn, wọn ò ní fi gbọ́mọ sí o.
Ṣé ẹ ti rówó yẹn?
Orí kíní, orí fóònù yìí ló wà báyìí tán mo lè.
Ok, Mr. Gidado Afisi Ṣọlá, wọ́n send ní ₦200,000. Ok, Access Bank, ẹ ṣé. Kúnlé Ọlábọ̀dé, tẹ́wọ́n yẹn tẹ Kúnlé Ọlábọ̀dé, ó máa gbé ètò kù wá fún yín. Ok, ẹ jẹ́ máa fọwọ́ sínú àkáǹtì yẹn. Mr. Kúnlé gbọ́dọ̀ ní at least bí 1.5 million. Ẹ jọ, bá a ṣe pọ̀ yìí, ẹ jẹ́ ká dùn wọ́n nú. Kò sí iye tó kéré o, kò sí iye tó kéré anybody. Ok, Mr. Kúnlé, owó àmọ́ ìwọ àkáǹtì yìí, wọ́n máa sọ fún mi tí bá ti rí, àmọ́ jẹ́ kẹ́ máa gbọ́. Ẹ jọ, ẹ bá sọ ìrírí láti 1990 tẹ́ ti wọ ọ̀dọ̀ Alhaji Wasiu Ayinde, ìrírí tẹ́ ti ń rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ yín. Ọ̀yá, bisimilayi.
Mo débẹ̀ ní 1990, so sórí yẹn gùn díẹ̀ bọ̀, mo ní láti short ẹ̀ díẹ̀.
Ẹ ló bá short ẹ̀ yá.
So
ẹ fi máa ní tó wà jẹ́ point.
So
Àwọn nìkan ti send 1,000. Thank you.
Mo bẹ̀rẹ̀ sí báwọn travel láti first record mi, òun ni American Tips.
American Tip, the first record yín.
1990 la ṣe American Tips yẹn. So after tí a ṣe American Tips, ọgbà tó di 91 la travel lọ sí London. So after tá a dé, so à ń bá àtúnbẹ̀rẹ̀ lọ bẹ́ẹ̀. So ìgbà tó tún di 95, a tún lọ sí London. So it's a long story. Wàá ṣàdúpẹ́ náà, Ọlọ́run ṣàpètò, Ọlọ́run ìyanu Olúwa ṣẹlẹ̀ láyé wa. Kásádùpẹ́ mi ṣá, torí ẹ̀mí lójú bẹ́ẹ̀dá bá dẹ̀ wà láyé, gbogbo nǹkan wọn bẹ́ẹ̀dá bá ìkú ìrètí wà, torí ìgbàgbọ́ mi nìyẹn pé adìẹ tí ò tí kú ó sì lè jàgbàdo, pé ibi wọn bá wa dé yìí náà.
Ẹ jọ, ẹ excuse me, ẹ jọ, ẹ ní sùúrù jẹ. Ẹ admin, ẹ delete, ẹ edit account ẹ pin yẹn, orúkọ yẹn ti wà ń bẹ̀, but àwọn yẹn sọ pé àwọn ọ̀rá kan nọ́mbà yẹn. Ẹ tún kọ Access Bank, Kúnlé Ọlábọ̀dé, but account number yóò show. Ẹ tẹ̀ pa ẹ nìkan pin ní kẹfà account number yẹn sí. Ẹni wọ́n lè ti gbé pin the account number. Admin, you pin only name. Ẹ jọ, ẹ bá pin the account number. Ṣé tí admin, wọ́n ní admin should please Pin both account number and account name together. Admin, ẹ pin gbogbo ẹ̀ pọ̀ àbí kí n ṣe fún un. Ok, ẹ bọ́ bọ́lá yìí lọ sà.
Hello sir, Mr. Abe.
Mọ̀ ń gbọ́ yín.
So ìrìn àjò yẹn ó gùn díẹ̀ pọ̀, ká ṣàdúpẹ́ lọ́wọ́ náà ọba níbi tí wọ́n sì wá dé pé ẹ̀mí wọn ò tiẹ̀ bọ́. So ká dúpẹ́ fọlọ́run. So ìgbà tó di 96, òun la tún after 95 yẹn, a tún travel kan ní 96. Ìgbà tí a parí show yẹn tán ní 96 yẹn, a jọ wá sí Nàìjíríà. Ọjọ́ kẹfà tá a dé Nàìjíríà, òun ni sórí yẹn gùn díẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Ọjọ́ kẹfà tá a dé Nàìjíríà, òun lèmi padà sí London pẹ̀lú ọ̀rẹ́ mi kan. Ẹni yẹn jẹ́ Sẹ̀mí Àyàntọ́lá.
Winter.
Ó ti wà ní ó wà ní Dublin báyìí tó ń kọrin. Ó ń jẹ́ Sẹ̀mí Winter Fuji.
Sẹ̀mọ́ Winter. Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ wá fún mi.
So band yẹn gan, èmi náà mo dá band yẹn sílẹ̀. So ìgbà tá a sádọ̀hún ní 96 yẹn, èmi àti ìkejì mi yẹn là ń bá eré àníyàn wa lọ. So kó tó di pé gbogbo ẹ̀ sá ní orí bó ṣe rí ṣá. So nǹkan tẹ́ bá, ohun tẹ́ bá fẹ́, òun ni kẹ́ bí mi kí lè máa kí lè máa ṣàlàyé fún sórí yẹn gùn gan.
Ogun ẹ sọ kínní kan nínú fídíò tẹ́ ṣe yẹn. Ẹni gbà tẹ́ wà London, ẹni ẹ sick, ẹni ulcer, wípé till now ẹsẹ̀ náà sí ọ̀tá ẹ lọ́wọ́. Ẹlẹ́nìkan ẹni gbà tó ta ẹ wọ́ọ̀rì tó ń dà yín láàmú lọ́hùn, Alhaji Wasiu Ayinde, ẹ wo òrí àwọn aláìṣe sílẹ̀ kan lórí ulcer yẹn. Ẹnìkan ẹ bá mi tẹ́lẹ̀ síbẹ̀ yẹn jọ.
Ìgbà tí mo lọ ilé ibi tí wọ́n kó wa sí, wọ́n máa ń lọ já ilé fún wa ni, bóyá bí ilé káńsù ẹ̀ ni wọ́n máa ń já. So mo rò pé kò sí normal 1,000 tó yẹ kó fún wa. Mo rò pé ibẹ̀ ni kíní ọ̀sà ẹ̀ ti kìdí. Bàbá kan wá wà, ọmọ ọgbẹ́sàlẹ̀ nìyẹn, ó ń jẹ́ Owóyẹmí ọdún sí.
Nọ́mbà ti wà ń bẹ̀. Láti jáde ní nọ́mbà ti wà ń bẹ̀.
Onílù bàbá Owóyẹmí ọdún sí.
Ẹ ṣe ẹ̀kẹ́ nọ́mbà ti wà ń bẹ̀.
Bàbá yẹn jẹ́ náìsì gan. Ìgbà tí ó pẹ́ kí n tó mọ̀ pọ́sà ló mú mi. So later ni bàbá yẹn wá ní bóyá kó owó kúkú help mi lọ sọ́dọ̀ GP òun tó ń lò bọ̀. Bá ṣe ń lọ ní Alhaji Wasiu Ayinde ló pàdé wa lójú ọ̀nà, òun àti máníjà wa kan. Máníjà wa yẹn jẹ́ Alhaji Ọjọ́mú Àjàó Sàláwù, so ìkejì Alhaji Mọ́gàjì. So bó ṣe dá mọ́tò wa yẹn dúró, ó pàdé wa lójú ọ̀nà. Bó ṣe dá mọ́tò yẹn dúró nìyẹn, ló sàní kí n bọ́ sílẹ̀ nínú mọ́tò yẹn pé kí n padà sílé.
Mr Mustapha, àkáǹtì ẹ ti pín àti pín àkáǹtì yẹn.
Òun ò lórí ọ̀fẹ́ àti lè rí GP mọ́.
Mustapha Abdul Fatai.
Kíní ẹni mo sábà gbéra láti ìgbà yẹn, ìgbà tí mo rí enough ìtọ́jú látó padà sí Nàìjíríà.
Àkáǹtì ẹ̀ lọ́wọ́ tó ń screen yẹn. Ah, ok, ṣé ẹ ti gbọ́ nǹkan tí Mr Kunle wí? Ṣé ẹ mọ̀ pé nínú appoint tó sọ nínú interview tó ṣe, face to face interview, mo máa appoint kan jáde nínú wọn fún wọn. Ok, ẹ jọ, owó tí wọnú àkáǹtì Mr Kunle, àlọ́ àkáǹtì wọn, owó tí wọnú ẹ, ẹnìkan náà send 5,000, ẹnìkan ní 1,000. Ẹ jọ, owó ẹni wọ́n ti send owó, ká máa mọ̀ pé ẹsẹ̀ ká lè máa kí í torí kò sí Nàìjíríà. Gbogbo èyí tí a pọ̀ bíbá yìí, we are over 600 là ń wò wá. Ògbóni ẹni kí n ní pé kí n gbé kú ẹ àkáǹtì Mr. Kunle wá. Ẹ jọ, ẹ jẹ́ ká dùn Mr. Kunle nú. This is the time tí Mr. Kunle need wa most. Kò yẹ yín sìn. Ẹ má jẹ́ kí àwọn olórí ibú ẹ̀dá wọ́n pa ẹ̀gbọ́n ìmọ́lẹ̀ wọ́n. Kò nígbà tó bá pààyàn sọ́run kí èèyàn tó kú. Àwọn ẹ̀dá kan wà tó máa ń pààyàn sáyé tí yóò ní jára, tí yóò ní jára, tí yóò ní jẹ́rù ọ̀run mọ́. Kò yẹ yín sìn. Ok, thank you bro. Ẹ bá sẹ́ẹ̀dì owó yẹn, ẹ máa sọ fún wa. Kò sókè títí láyò ògùn ṣàlò àkáǹtì ẹ̀ lẹ́wọ́n lójú screen yín. Ẹ bá kẹ́ refresh fóònù yín, àkáǹtì yẹn ṣò mọ́ ń wò báyìí. Ó ṣò náà gan, wọ́n wò lórí tablet mi. Ó wò, ẹ wò olúwaṣáàdì oní ọ́fíìsì yìí báyìí sísàlẹ̀ ṣẹ́tìrì oní ọ́fíìsì sàlẹ̀ yìí.
Ó wà bẹ́ẹ̀ jọ ẹjọ́ tó rẹ́. Tààrọ ẹnìkan kọ̀ọ̀kan kọ́ ń bẹ̀ yẹn. Princess Mosúráyọ̀ Rájí, láti máa wètò ní ẹjọ́, ẹ má comment kátà bá fẹ́ kò yẹ sí àfáàsì pé kẹ́ fún Mr. Kunle lówó. Kò center force àwọn èrò nípa fẹ́ fún Mr. Kunle lówó, and you have no any right to tell anyone pé owó tí yẹn kan bá bẹ̀rù gbà. Question mẹ́ta tí mo béèrè yẹn, you also have right to defend it, to come out and say it and defend it. Point mẹ́ta mo sọ̀rọ̀ lórí mi ẹ̀ Alhaji Wasiu. Mo like wọlé pé mo sọ ọmọ tí mo bí ní Wasiu Àyìndé ọmọ Gbọ́láhàn, olórí tí wọ́n ń gbọ́ jù mí, mo ti gbọ́ lẹ́nu ẹ mú wá complain. We don't beg you money. People need their account. Mi ò tí sọ ọ́tà fi ní kí n pín ní kí n má account Mr. Kunle wa. Please stop. If you don't have, just quiet. Ẹ bá ẹ jọ máa pe fans mi nìyí bá pè nǹkan tí mo ń sọ torí ẹ tí mo ti ń sọ kò tẹ́yìn lọ́rùn, abẹ́là kẹlọ sùn nígbà tí ṣe program mi lọ́la tí o bá ti kan ti Kúnlé àyẹ̀wò, then you can come. Lábẹ́ ń sọ̀rọ̀ Mr. Kúnlé, ṣe wà ń bẹ̀? Ok, nígbà tí ìjọ tí ẹ lọ gbé aṣọ tí màmá yín kú, tẹ́ ẹ lọ gbé aṣọ Fàlàjì Wasiu Ayinde lé, kí ló ṣẹlẹ̀ ìjọ náà? Time wo lẹ débẹ̀? Time wo lẹ kúrò?
Ìgbà tí màmá yẹn kọ́, tí wọ́n kọ́kọ́ kú, títí lọ tútù ni wọ́n kú sí ní Ògbómọ̀ṣọ́. Pọ̀ ìgbà tí wọ́n kú yẹn, kò sí agbára fún mi láti gbé wọn torí àsìkò COVID yẹn ló jẹ́. Mo wá ń pe Wàsíù, ìyẹn Wàsíù Àyìndé, pé wọ́n jọ kọ́ mi láti pé Òkú màmá mi kúrò bẹ́ẹ̀ torí pé bí yẹn ṣe ń pẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń charge mi.
Ẹnìkan ẹnìkan sẹ́ni wá ní 10,000. Ojú ọlá tó Oníbùdó. Thank you.
At the end of the day, gbogbo message, even though gbogbo message yẹn gan, mo lè send ẹ̀ sí, ó wà lórí WhatsApp mi, gbogbo message tí mo send sí.
Thank you, Mr. Tajudeen.
Gbogbo message yẹn ló dẹ̀ ń kà pé kó jọ kó help mi. Kò sí agbára kan fún mi láti gbókùn màmá mi kúrò ní teaching hospital yẹn l'Ógbómọ̀ṣọ́. But tí òkú yẹn sáfi lo oṣù 7 níbẹ̀ yẹn, Kò respond.
Oṣù 7.
So tí mo bá ọ̀rọ̀ tí mo sọ fún yìí, tí mo bá parọ́ mọ́ pẹ́lẹ́dẹ̀, kó fìyà jẹ mí o, torí inú àwẹ̀ la wà yìí. So later, àwọn tó wá jẹ́ máníjà àwọn kan wá bá mi sọ̀rọ̀ pé tó kí n jọ kí n má fi ṣèbínú, pé ìgbà tó jẹ́ pàtí ìsìnkú, tá a bá sìnkú ńgbà yẹn, pé ó lè ṣe normal. Àwa mú ọjọ́, a dẹ̀ má sọ, mo gbàṣọ ọ̀pá 12 lọ sí Ìjẹ̀bú Òde.
12.
Mo dé Ìjẹ̀bú Òde ní aago 8 àárọ̀.
Bẹ́ẹ̀ láti rágbádá ẹ́ mo gbọ́.
Mo dé bẹ̀ láago 8 àárọ̀, ṣé ń gbọ́ mi?
Òkè, à ń gbọ́ yà wà pẹ̀lú yín.
So aago 8 àárọ̀ tí mo débẹ̀, ibẹ̀ ni mo wà tí aago 7:30 alẹ́ fi lù. Later ló wá rán ọ̀kan lára àwọn èèyàn tó ń bẹ níjẹ̀bú Òde pé kẹ́ni ẹ wá gba aṣọ yẹn lọ́wọ́ mi. Gbogbo iye hours tí mo lò ń bẹ̀ tí mo fi kúrò, máa yóò jẹ́ ojú sí mi. Ó dẹ̀ gbọ́, wọ́n gba aṣọ ọ̀pá 12 yẹn lọ́wọ́ mi, wọ́n gba ip tí mo fi kúrò. Kò sí pé gbà ₦50 rèé owó mọ́tò tó máa fi padà sí Ìbàdàn bí èmi eléyìí tí ó bá fún mi ní ₦50 lọ́la lóko o. Tí mo bá wá parọ́ mọ́ lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, kí ẹlẹ́dàá ẹ̀, kí ìṣẹ̀dá ẹ̀ ó fìyà jẹ mí, káyàgálú kó dẹ̀ da láàrin ibi.
Ẹni sùúrù, Mr. Kúnlé, ẹ jọ̀ọ́, excuse me. Gbogbo ẹ tẹ́ ẹ bá ń gbọ́ mi, bá ṣe pọ̀ tó, Ọlọ́run jẹ́ ká dínkù, àmà lé sí ni. Ẹ lọ gbogbo fídíò tí Mr. Kúnlé ṣe. Mr. Kúnlé ò lè sọ̀rọ̀ kó mọ̀ búra o. Ẹ lè mọ̀ pé ẹ tí wọ́n ti fi nǹkan tó fi ń jẹun, ọ̀rọ̀ ajé ẹ̀ tó fi ń búra, ẹ jẹ́ ká mọ̀ yìí pé ẹ jẹ́ ká wò dáadáa o. Ẹ rí pé Mr. Kúnlé ò lè sọ ọ̀rọ̀ kó mọ̀ búra. Mr. Kúnlé náà gbé aṣọ ọ̀pá 12 lọ bá Alhaji Wasiu lé àdélé Alhaji Wasiu ní Ìjẹ̀bú Òde láago 9 láti ìlú Ìbàdàn. Then àwọn wá bẹ̀ títí di àgọ́ ìlọ pé tàbí kúrò bẹ́ẹ̀.
Mo débẹ̀ láago 8 àárọ̀, mo dẹ̀ kúrò bẹ́ẹ̀ 7:30 lálẹ́.
Àwọn débẹ̀ láago 8 àárọ̀, Ẹnu wọn lẹ ti ń gbọ́, ẹnu wọn lẹ ti ń gbọ́ yìí. Wọ́n wá kúrò láago 7:30 lálẹ́. With all this time tó lò, close to 24, close to 12 hours, Alhaji ò yọjú sí Mr. Kunle. Then Alhaji wá ní ká máa àwọn mọ́níjà àbí mọ́níjà pé kó lọ gbaṣọ ọ̀pá méjì láyà taivi kó lọ́wọ́ Mr. Kunle láìsí ₦1 pé gbà wọ́n mọ́tò pààrọ̀ sí Ìbàdàn. Ẹ sọ fún mi, nígbà tálájí mọ̀ pé wò ní yọjú sí Mr. Kunle, why tálájì tí ò ní sọ fún Mr. Kunle pé máa lọ, mi ò lè yọjú sí ẹ? Ok, assume, ẹ̀jẹ̀ ká gbà wípé Alhaji afraid. Let take it like this. Èmi, àwọn excuse kan wà tí èmi bá yẹn defend, èmi defend Alhaji lórí yẹn wípé lórí yẹn ànígbé ànísọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ dá sí pé gẹ́gẹ́ bí Mr. Kunle sọ pé ìgbà yẹn, ìgbà COVID ni, COVID yẹn ni. Ẹ dá sí pé Alhaji rí pé Mr. Kunle kúrò ní hospital ni ní mortuary, he may be contacted some virus. Alhaji try láti dodge virus. Èmi defend Alhaji lórí yẹn. Èmi mo defend Alhaji fún yẹn pé ok, Mr. Kunle, ẹ má bínú. Alhaji rí ní pé hospital ẹ wà nígbà tẹ lùsì mọ́ mi yìí, gẹ́gẹ́ bí ẹ sọ pé gba COVID ni, Alhaji may afraid pé ẹ tó bọ̀ láti hospital, kí ni wọ́n mọ̀ tó ń gbé bọ̀, tí n bá yọ tú sí, tó bá lọ fún mi ní virus nǹkan. Ẹ jẹ́ ká gbà pé wọ́n reason tálájì òfin yọjú nìyẹn. Ṣùgbọ́n time yẹn náà ti wá pẹ́ jù. Alhaji ò bá ti sọ ẹ lọ gbà lọ́wọ́ ẹ̀ pé kó máa lọ, pé a máa yanjú ẹ̀. But Mr. Kunle, kí làlájì wá ṣẹlẹ̀ fún yín ní anything? Oṣù mẹ́rin lẹ́ni màmá yín lò ní mọ́ṣúárì? Hello, Mr. Kunle.
Hello, ìlànà máa pariwo sí
Ẹ̀jẹ̀ kan máa gbọ́n àti mo wí. Oṣù mélòó lẹ́ni? Màá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe Mr. Junior bá ẹ̀sẹ̀, màá bẹ̀rẹ̀ question yẹn. Ẹ̀yin first, ẹ bá bá ní ká ẹ bá bẹ̀rẹ̀ question lórí comment o. Ẹ bá write question tí bá ti ń rí, màá máa bi Mr. Kunle léèrè. Mr. Kunle, fún one time, ẹ lè máa fowó sínú account wọn. Bá a ti ń sọ̀rọ̀ yẹn, kí n máa mi ò rówó mọ́ o. Mo ti rí 10,000, mo ti rí 20, àti rí 12, àti rí 5, mi ò tí ẹ ti ń kọ́, ṣùgbọ́n mi ò tí ì rówó mọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa fowó sínú ẹ. Ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́, Mr. Kunle, nígbà tẹ́ lọ bọ́lá tí wà sẹ́yìn pé màmá yín kú. Ok, Mr. àwọn náà ló sọ̀rọ̀. Ìgbà tẹ́ lọ báwọn pé màmá yín kú, ìjára tí ṣé wọ́n ní ẹni tì kan bí ìrànlọ́wọ́ náà ṣe fún yín, àbí mo wà tí màmá yín lò oṣù mẹ́rin ní màmá yín lò lọ ní mọ́ṣúárì, ṣẹlẹ̀ àti ṣẹ́ẹ̀kì tí wọ́n pè yín, tí wọ́n béèrè pé báwo ló ṣe ń lọ?
7 months ni wọ́n lò ní
Ẹjọ́ wa, ẹ bọ́ síbi tí network bá ti dá àgbọ̀n yín mọ́.
Oṣù 7, oṣù 7 ni wọ́n lò.
7 months ni wọ́n lò.
Bẹ́ẹ̀ ni, torí àsìkò COVID ni, kò dẹ̀ ságbára, kò sẹ́ni tí mo lè lọ pé bá láti assist mi.
Ok, lẹ́yìn oṣù 7 yẹn, ṣáláàjì òfin ní kankan?
Mo fi ọlá ní oṣù táwa yìí, mo fi ṣèbúra, mo dẹ̀ fi àwọn adájú sọ́kọ̀bì amúnijẹ́wọ́ di sẹ́nìkan òde rí. Mo fi ṣe ẹ̀rí. Tó bá jẹ́ pé mo bá parọ́, tí mo bá gba ₦100 lọ́wọ́ ẹ̀, kí àyàn àdájú kó ṣèdájọ́
Ẹgbẹ́ ti ṣe pé bẹ́ẹ̀, ẹnìkan bèrè kọ́ ṣe kẹ́yìn báyìí, ó ní aṣọ tẹ́ ẹ gbé lọ fàlàjì, ṣáláàjì fún yín lówó ẹ̀?
Kò fún mi lọ́wọ́ ẹ̀ o.
Wọ́n dẹ̀ gbàṣọ.
Tí mo bá tó wá parọ́ mọ́, kẹ́lẹ́dẹ́ ẹ̀kọ́ dájọ́ fún mi.
Ok, wọn akẹ́kọ̀ọ́ ní kẹ́ wọ́n ti búra nìyẹn. Tẹ́lá ní kẹ́ wọ́n ẹ̀ gbà kọ́wọ́ lọ́wọ́ wọn bọ̀ tó fẹ́ gbowó aṣọ.
Mi ò gbà kankan o.
Àròwọ́ ok, ó ti yé wa.
Àtọwọ́ mọ́tò àtọwọ́ aṣọ, mi ò gbà kankan lọ́wọ́ ẹ̀ o.
Ok, Sister Jenny Fuja ní ká béèrè question kan lọ́wọ́ yìí.
Wọ́n ní lórí aṣọ tẹ́ ẹ sọ yẹn àti passport, wọ́n ní ṣé lóòótọ́ ni wọ́n máa ń gbaṣọ yín? Iṣẹ́ yìí nìkan ni àti gbogbo band ni wọ́n máa ń gbaṣọ wọn?
Èmi nìkan kọ́ o, gbogbo wa ni o.
Ẹ̀ẹ̀mélòó náà? Ṣé ẹ̀kan náà gbà bẹ́ẹ̀ méjì?
Ah, tá a bá ti play tán ni.
Ẹni
Tá a bá ti play tán, wọ́n á gbé mi wá. Inú Ghana Must Go ló wà. So wọ́n á gbé mi wá láti bẹ́ẹ̀. Eléyìí tàbí eléyìí tí a fẹ́ wọ̀ nígbà yẹn, wọ́n á gbé wá show. So wọ́n wá show yẹn ni wọ́n wá kó fún wa. Tá a bá ti wá play tán, wọ́n á ti wá gba aṣọ yẹn padà. Wọ́n á dà sínú Ghana Must Go yẹn, wọ́n á gbé lọ.
Ṣé ẹgbẹ́ àwọn tí wọ́n wí, wọ́n ní àwọn òkè wọṣọ play lọ sí show, aṣọ tó bá wà láti rí làwọn wọ̀ lọ show. Àwọn ló máa ń gbà tán máa wọ̀ wá. Tá bá ti wá gbé dé, àwọn máa change. Tá bá ti wọ̀ tán, wọ́n ó tún gbà á, wọ́n á tún kó sí Ghana Must Go, wọ́n á tún gbé lọ. Òkè ẹ jọ ẹ. Ok, wọ́n ní kí n bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín, Mr. Ọpẹ́yẹmí. Wọ́n ní aṣọ, ṣé Aláàjì tí wọ́n ṣé wọ́n ṣe ń gba àwọn aṣọ tẹ́yìn bá wọ̀ yẹn, ṣé wọ́n máa ń gba aṣọ àwọn mọ́níjà bẹ́ẹ̀?
Wọn àwọn mọ́níjà bá aṣọ nígbà aṣọ àwọn mọ́níjà máa ń yàtọ̀. Àwọn nọ́mà aṣọ ó lè jẹ́ pásọ party. Àwọn onípatí máa gbàṣọ fún aṣọ tó bá ti gbé fún aláàjì. Ìgbà míì wà tí wọ́n gbé fún àwọn mọ́níjà yẹn, òun àtàwọn mọ́níjà yẹn wọ́n jọ máa wọṣọ kan náà. So àwọn nìkan ló máa so bí wọn bá dẹ̀ gbàgbọ́ fún wọn, àwọn awọṣọ tí wọ́n wá láti lé bọ̀, wọn ò gbàṣọ ọ̀run tí wọ́n o.
Ok, wọ́n gbogbo yín náà ló ti wọ́n ti.
Àwọn ará wà lórí sèkì nìkan náà ni wọ́n gbaṣọ wa.
Wọ́n tún béèrè question kan bí báyìí. Wọ́n ní nígbà tí ẹ bá dé àgbo tẹ bá fẹ́ lọ join ẹ before tẹ fẹ́ lọ join ní band yẹn, ṣé on agreement ẹ máa ń sign pé iye báyìí ni wọ́n máa fún yín, àbí agreement wo lẹ máa ń ní pé tẹ bá ti pawó tán o, báyìí láti máa pín owó? Wọ́n ní ṣọ́nà agreement.
Kò wọn bá wa ṣàgímẹ̀tì normally, bó ṣe yẹ kó rí nìyẹn, bọ̀ torí ìwà jìbìtì tí wọ́n fẹ́ lù wá ní ò jẹ́ káwọn náà bring idea yẹn wá. So to cut the story short, kò ságímẹ̀tì kankan. Òun á kọ̀ bàbá ti play tán, òun àtọwọ́ booking àtọwọ́ tá a pa, òun ló máa gbé gbogbo ẹ̀ lọ́lé. Àbẹ̀ àmọye tá a pa rárá, á kọ̀ fún wa ní nǹkan tó bá wù ú.
Ok, wọ́n tún béèrè question kan báyìí. Wọ́n ní ṣé àwọn manager tó máa ń gbaṣọ yìí tó máa ń kó sínú Ghana Must Go yẹn, ṣé wọ́n máa ń gbaṣọ Alhaji Wasiu Ayinde náà tó bá play tán?
Kí ló wí?
Wọ́n béèrè question kan, ẹnìkan ní àwọn manager tó máa ń gbaṣọ tẹ́ ẹ bá ti wọ̀ tán dájú bí play tán tó máa ń kó sí Ghana Must Go yẹn, ṣé wọ́n máa ń gba Alhaji Wasiu Ayinde náà?
Ok. Wọ́n gbà tiẹ̀.
Àgbọ̀n yín dáadáa.
Wọ́n gbà sọ tiẹ̀ sẹ́. Àwọn tó àwọn atájá pàǹtọ̀sì wọ́n máa gbà sọ.
Ẹ bá dúró síbi tí network bá wà, ẹ lọ síbi tí ẹ wà tẹ́lẹ̀ yẹn.
Hello.
Ẹ̀ha àti gbọ́ yí báyìí. Ọyẹ bá tún question yẹn dáhùn. Ẹ bá tún question yẹn dáhùn.
Kí ló wí?
Ẹ bá tún question yẹn dáhùn. Ẹ tún question yẹn dáhùn. Ẹ bá tún question yẹn dáhùn.
Ṣé ń gbọ́ báyìí?
À ń gbọ́ yín, à ń gbọ́ dáadáa. Ẹ bá wa tún question yẹn dáhùn.
Ok. Ẹ kí ni kọ́jọ̀ jẹ́?
Wọ́n ní ṣé àwọn Wọ́n ní sáà mọ́níjà yẹn náà máa ń gbaṣọ aláàjì aláàjì bá play tán.
Kí lẹ bí mi? Wọ́n ń gbòkó, wọ́n ń gbà ṣàlájì o.
Ok, ẹnìkan béèrè question kan. Ok, wọ́n ní kí ni excuse tó máa ń sọ fún yín tó bá gbaṣọ yín tẹ́ bá play tán? Kí ni ẹ̀ka tó máa ń sọ lórí excuse pé àga alábàṣọ ṣe?
Kò tẹ kò wọ́n ń fún wa lẹ́skúùsì kan o. Wọ́n kàn ní ká bọ́lẹ̀ náà ni. Ẹ ẹ̀ gbọ́dọ̀ mú lọlé, ẹni ó bá mú lọlé wàhálà ni.
Ok, Láti Alhaji Idris, wọ́n ní ká béèrè question kan lọ́wọ́ yìí pé kí ni kan tó ṣẹlẹ̀, kí ni saga tó wá pọ̀ láàrin ẹ̀yin àti Alhaji Wasiu Ayinde nípa matter France, between ẹ̀yin àti Alhaji Wasiu, kan tó ṣẹlẹ̀ ní Paris ní France, pé kí ló ṣẹlẹ̀?
Ẹ tún pẹ́sì ọgbẹ́ ìrìn, ẹ má bínú.
Ẹnìkan béèrè question pé wọ́n ní wàhálà kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Wasiu, Alhaji Wasiu Ayinde lórí ní France, lórí ọ̀rọ̀ France, pé kí nìkan tó ṣẹlẹ̀?
Ní France?
Yà.
Èmi ò bá wọn lọ France o.
No, wọ́n ní ṣé ẹ ní nǹkan tó papọ̀ mọ́ France, bóyá kankan ní France pẹ̀lú Alhaji Ayinde, Alhaji Wasiu Ayinde, issue, bóyá ẹ ní kankan, agreement kan.
Issue tó ṣẹlẹ̀ ní pé ọmọ kan ni mo gbé wá láti, ọmọ tí mo fẹ́ láti Nàìjíríà. Èmi wà ní London, wọ́n ní kó wá bá mi. So owó tí mo lè sọ fún ọmọ yẹn, owó British Airways ní plane tí mo ní kó mú bọ̀. London lèmi wà nígbà yẹn. Pẹ̀lú ìsámọ̀ bí ìrìnàjò yẹn ṣe jẹ́ tó fi di pé ó dèrò France, ó kàn pè mí ni, kí ló ṣẹlẹ̀? Ibo ló wà? Ló bá lóun wà France. Kí ló wá ṣẹlẹ̀? Ó láwọn immigration mú òun. Kí ló wá débẹ̀ yẹn? Sòun sàmì òun ò sí nígbà tí máa ro ẹjọ́ pé ìwé àti ní òun wá. So bọ̀ ìgbà tí ìgbà tá a jà tẹ́mi fi kúrò nílé tí mo fi wá sí London, ìgbà tí mo fi dé London, àwọn promoter wa, Alhaji Mọ̀súrù Olùmẹ̀gbọ́ àti Báyọ̀ King ọmọ Kòsọ́kọ́, àwọn ló pe wọ́n pè wá papọ̀, wọ́n parí ìjà yẹn fún wa lọ́dọ̀ wúmọ̀ kan. Wọ́n pe wúmọ̀ yẹn ní Yèyé Onígbìn, Ìyábọ̀ Onígbìn. So ìgbà àtàkùn wa parí ọ̀rọ̀ yẹn tán ni tó bá ti ní ṣe ní London, àwọn èèyàn bá sọ̀rọ̀ pé kò sí bọ́ọ̀lù tó máa ti bá àjà àbí ìṣòro lè wọ́n gbà mí kó má kó àwọn báńgbẹ̀sì wa pẹ̀lú àdẹ̀ tí mọ̀ pẹ̀lú ẹ̀ pé àjọ máa ṣe ṣó yẹn tó kọ́ ní pé ìjọ̀ṣà bá ṣe ń jọ ṣe ṣó yẹn nìyẹn. Ìgbà tó mọ̀ wá pè mí láti fóònù pé òun ní ìṣù pẹ̀lú àwọn immigration, èmi wá pé Alhaji Wasiu Ayinde pé ọmọ mi kan tí mò ń gbé bọ̀ àti secondary school ni mo dẹ̀ ti ń nọ́ọ̀sì ọmọ ẹ̀kọ́ tó di pọ̀ mọ́ ẹ wọ institution ní Èkìtì. So ọmọ ẹ wà ní 200 level ní màmá ẹ̀ ti ní kí n jẹ́ kó máa bọ̀ wá. So èmi wá pé Wasiu Ayinde pé tó ọmọ tí mò ń gbé bọ̀, ó ní issue pẹ̀lú àwọn immigration ní Paris airport. Ó wá ní ọ̀rẹ́ nǹkan wà níbẹ̀ yẹn pé lọ́ọ̀yà ni ọ̀rẹ́ òun yẹn. So ó ṣá ìgbà tí mo bá ó fún mi ní, mo rò pé ó fún lọ́ọ̀yà yẹn ní nọ́mbà tèmi pé ká jọ sọ̀rọ̀, akájọ sọ̀rọ̀ àti lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn wá ní tọ́mọ yẹn bá ti pè mí kí n ṣàlàyé tọ́mọ yẹn pé kó ní ìpìlẹ̀ underage, underage ni o, so that kọ́ má ti fọ́ọ̀tì ọmọ yẹn. So along the line ṣá, wọ́n padà gbé òkè ìgbà tọ́mọ yẹn sọ pé underage ni, wọ́n padà release ọmọ yẹn fún lọ́ọ̀yà yẹn pé ṣùgbọ́n o, ọjọ́ kíjọ́ tí àwọn bá ti ní ìdí, àwọn bá fẹ́ rí ọmọ yẹn, lọ́ọ̀yà yẹn láti máa mú ọmọ yẹn wá. So bọ́lá ń ṣe lọ nìyẹn. Later wọ́n fún lọ́ọ̀yà lọ́mọ yẹn kó lè mọ ebi òsínbẹ̀, lè mọ bóyá ilé lọ́ọ̀yà gbọmọ lọ ní o, bóyá wọ́n fi ọmọ yẹn sí refugee camp ní òkú ọmọ. So mo kàn ní pé ìgbà tó tó jáde kan, ọmọ yẹn máa pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo dẹ̀ máa ń ṣe Western Union sí láti London, ó kò di ìwà òkè tó everything máa wà ókè o. But mo kàn ní pé later tí mo bá ti pe lọ́ọ̀yà yẹn, torí aago lọ́ọ̀yà ni mo ti lè bá ọmọ yẹn sọ̀rọ̀. Tí mo bá ti pe lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà àṣàbí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ wípé mi ò lè bá sọ̀rọ̀ nísìnyí, pé tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀, òun á ní kó pè mí. Bí gbogbo ìtàn yẹn ṣàṣe lọ nìyẹn. Ọ̀nà ìṣẹ́gun mo kàn rí pé ó tó tàbí kan ní lọ́ọ̀yà gbà sọ wípé mi ò lè pe nọ́mbà, kí n má pe nọ́mbà yẹn mọ́, pé tọ́mọ yẹn bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó máa pè mí fún rẹ̀. So nǹkan tí mo ṣàgbọ̀mọ̀ nìyẹn.
Ok, àwọn kan, ẹ máa gbọ́, àwọn kan sọ bí báyìí, àkójọ pọ̀ màmá bí lè ẹ kì í máa ṣọ́ọ̀tì àwọn ọ̀rọ̀ yẹn fún wa díẹ̀ díẹ̀. Àwọn kan bí ìkọ́jọ kan dà pé wọ́n ní Wàsíù bá ìyàwó yìí, wọ́n bá ìyàwó yìí kan sùn ní France.
Ọmọ yẹn náà ni.
Ok, ìyá la.
Èmi ò ní mọ mẹ́ni débẹ̀, ṣùgbọ́n òun ló fúnra rẹ̀ ló fẹ̀jẹ̀ rẹ̀ síta Torí pàpà lọ gbé, wọ́n gbé topic kan jáde pé ìyàwó mi ó wá bá òun, òun ràn ìyàwó mi lọ́wọ́. Báwo ràn ìyàwó mi lọ́wọ́? Èmi tí ọ̀rọ̀ yìí mo ti gbọ́ tipẹ́tipẹ́ bọ̀. Yorùbá ló sọ pé bọ́wọ́ Yorùbá tètè kú dà, èyí ń lè kó tó pa bàbá èèyàn. Ìwọ tí mo fẹ́ dájà ń sùn, inú ilé iṣẹ́ náà ni mo wà. Báwo mo lè fẹ́ jẹ̀jà tí mo fẹ́ fi sọ̀ sí bọ̀? Mo ń gbé kótó ọjọ́ kọjọ́ ṣá, ọjọ́ ń bọ̀ nínú wa wí. Ọ̀rọ̀ tó wá sọ̀rọ̀, mo fẹ́ àrò kótó ìrànlọ́wọ́ tó ṣe fọ́mọ rẹ tó bí bá sì tó fọ́mọ rẹ sùn, ṣe ìyẹn ní ìrànlọ́wọ́ àbí mo náà mo ṣe? Ṣé kí ni ọmọ ló ń ṣòro àbí kí ni mo ní kọ́mọ wá ba ẹ fún? Ṣé ni mo ní kọ́mọ wá bá pé mo ní ìrànlọ́wọ́ báyìí tàbí ọmọ ẹ ní ìrànlọ́wọ́ kan? So to cut the solution, ó bá ọmọ yẹn sùn dèmí eléyìí ní ìfojú mi kọ ọmọ yẹn mọ́. 98 mo lè ti gbé ọmọ yẹn wọlé di èmi eléyìí mi ò fojú mi kọ ọmọ yẹn.
Ṣé ẹ ní nọ́mbà ọmọ yẹn lọ́wọ́ ni?
Mi ò ní ọmọ pé ní tó wà France ló wà. Nọ́mbà tí mo lè ń sọ ọmọ yẹn sí, nọ́mbà lọ́ọ̀yà ọ̀rẹ́ wà sọ́ọ̀dé yẹn ni. So ìgbà tí lọ́ọ̀yà bẹ̀ tí ní má pèsè ní nọ́mbà yẹn mọ́, kò sáyà tí mo fẹ́ dá mi ò lè mọ́.
Àwọn náà máa ní kí lọ́wọ́ sọ
Èmi náà ní nǹkan máa gbogbo ó dàgbà ní bóyá mo fẹ́ cross láti London lọ France. Mi ò ní ìwé lọ́wọ́ ńgbà yẹn.
Yà kò possible, ẹ lè ṣe. Ok, àwọn tó bèrè question, wọ́n ní kí ni báwo tí babaláwo yẹn ṣe ṣẹlẹ̀? Ẹ bá ṣọ̀tẹ̀ díẹ̀ díẹ̀ torí question yẹn pọ̀. Ẹ jọ, ẹni sùúrù.
Ọ̀rọ̀ babaláwo yẹn ni pé Àwọn méjì ló kú náà, àwọn méjì ló kú náà.
ẹni sùúrù kẹtẹ. Ẹni sùúrù, ẹni sùúrù sà, ẹni sùúrù sà. Ẹ jọ gbẹ tẹ gbọ́ mi, ẹ má gbọ́ Mr. Kunle lásán, ẹ má yẹ ká mọ̀ yìí Mr. Kunle nígbà tó lóde wò bá sí this time Mr. Kunle lead wa. Account Mr. Kunle wọ lójú screen yẹn. Ẹ̀yin ti America, ẹ̀yin ti London, ẹ̀yin ti Europe, gbogbo ẹ̀yin ti Nàìjíríà, àgbẹ̀ kò easy. ₦500, ₦1,000 kò ṣòro kéré. Ẹ jẹ́ ká dùn Mr. Kunle nú. Ẹ jẹ́ kí Mr. Kunle bá rí nǹkan tó wọ́t, inú Mr. Kunle máa dùn. Kò yẹ yín sìn báyìí yóò lè jáde mọ́. Wọ́n máa wọlé aago 4:30, 5 ní time tí wọ́n lè wọlé. Wọ́n lè máa jáde aago 9, aago 10 tílẹ̀ ti mọ́ dáadáa. For now, Mr. Kunle níbi kan tó lè lọ, kò lè lọ agbó ju pé nǹkan tẹ́lẹ̀ àtẹ̀yìn bá ṣe fún wọn sìn ni wọ́n mọ̀ manage, àtàwọn àtìyàwó àtọmọ wọ́n jẹ́ nìyẹn. Ok, Mr. Kunle, lórí tí babaláwo yẹ, báwo ló lè ṣẹlẹ̀?
Àwọn ọmọ méjì kan ló kú ní ọ̀bọ̀ sí wa.
Nínú ọdún kan náà?
Ní òun fẹ́ ṣe, olóhùn fẹ́ ṣe special prayer, ṣé ń gbọ́?
Ok, ẹnìkan ti transfer 5K. Thank you so much, Mr. BJ. Ẹ ṣé, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So ó ní òun fẹ́ ṣe special prayer pé kí everybody ká pàdé níjẹ̀bú Òde. Ṣèmi náà pé ní special prayer yẹn àlejò Mùsùlùmí ni àwọn àáfàá ló yẹ kó pè.
Àwọn àfáà. Bẹ́ẹ̀ni.
So ìgbà tí mo máa débẹ̀ nígbà yìí ibùdó tó débẹ̀ yìí ló pẹ́ níjọ́ yẹn. Gbèyí àsìkò tí mo débẹ̀ gan, mò ń wò pa ṣé program ní ti parí. To call the solution, asádébẹ̀ aago 1 lù, aago 2 lù, aago 3 lù, tó fi aago 6 ìrọ̀lẹ́ mọ́ ọ̀gá. Ìgbà wo làwọn àáfàá yẹn fẹ́ yẹ bí àárọ̀ ni wọ́n máa ń ṣe àdúrà tó kù ni. So ìgbà tó wá di bí 6:30, mo wá ní kọ́fì wí pé àwọn aláwọ̀ kan ló ń bọ̀. Àmọ́ aláwọ̀ báwo? Ṣé kí ló kan aláwọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀? Pé mi ṣe ya kúrò ní ilé ẹ̀ nìyẹn. Adẹ̀fẹ́ lọ pílè ní fún ìyàwó ẹ̀ kí ẹ Buhari, ìyá Aisha Buhari. Afẹ́ lọ pílè fún níjọ́ kejì ní Àbújá bọ̀. Kí n tó kúrò lóko lè mo ti gbọ́ information yẹn. So bí mo ṣe ń bọ̀ láti kí lorúkọ ẹ̀ láti Ìbàdàn.
Mr. Isiaka orí táyà Ẹ ṣé gan, twenty thousand ₦20,000.
Èmi ti gbé báàgì mi.
Mr. Isiaka, ẹ ṣé gan. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Àwọn tó fún yín lọ́wọ́ ni mò ń dúpẹ́ lọ́wọ́.
Èmi ti gbé báàgì mi ní dání. Bí mo ṣe ń bọ̀, mo wá yálé àbúrò mi kan, mo drop báàgì ẹ síbẹ̀. So bí mo ṣe wá ń gbọ́ pé ọ̀rọ̀ ní aláwo ni, àwọn aláwo ló ń bọ̀, bẹ́ẹ̀ mi ṣe ya kúrò bẹ́ẹ̀ nìyẹn. Mo sá lọ dúró síbì kan. Àwọn bọ́ọ̀sì wọn wá ń pè mí pé a kí ló ṣẹlẹ̀? Aláàjì ń béèrè ní aláàjì. Mo ìgbà tí mo dé Ìjẹ̀bú Òde níbi mo ń gbọ́ pé a máa lọ sí Àbújá níjọ́ kejì. Èmi ò rẹ̀ gbógun dání, mo ń pe Ìbàdàn pé kí wọ́n bá mi send ìlú pé kí n lè wá gba ìlú yẹn ní Ìbàdàn garage ní Ìjẹ̀bú Òde.
Inú gáràjì Ìjẹ̀bú Òde ẹni mo wà ìyẹn, àwọn mọ́tò tó ń bọ̀ nígbàgbọ́ tó ti lè gba ìlú yẹn. Mo dẹ̀ lè kúrò ní ìsìn, ó jẹ́ pé mo ṣe kúrò tán ni wọ́n máa gbé ìlú dé. Mi ò lè kúrò níbí o. So mo wá wà wọ́n gbà pé a ṣé bí àdúrà ni wọ́n fẹ́ ṣe wọ́n tó bá jẹ́ pé èmi ni mo fẹ́ dá èèyàn bíi 20 something dúró. So èmi dẹ̀ tí mo fẹ́ tó ṣẹlẹ̀.
Gbàdámọ́sí Ismaila.
Ìgbà tí mo
5K, 5,000, ẹ ṣé gan-an. Ọlọ́run ẹ máa sọ ẹ lọ, mo bá yín kí àwọn tó ń fún yín lówó ni.
Ìgbà tí mo dé bẹ̀, mo wá gbọ́ pé ẹnìkan ń pè mí nínú àwọn pípì yẹn. Ẹ mọ̀, kò ní burúburú kó má kọ ẹnìkan mọ́yàn. Ẹnìkan ń pè mí, ó ń fún mi lọ́wọ́ bí gbogbo nǹkan yẹn ṣe ń lọ. Ìgbà táwọn aláwọ̀ yẹn lọ tó lẹ́nu yẹn wá pè mí, mi ò fẹ́ dárúkọ ẹni yẹn kí má bàa kó bá tọrọ ẹni yẹn ń lọ ní báńkì wọn. Ẹni yẹn wá pè mí pé tó àwọn aláwọ̀ yẹn ti lọ. Mo ṣe wá ń bọ̀ wá nìyẹn. Bí mo ṣe wá dé bẹ́ẹ̀, mo sábà òun ẹ̀yọ Wàsíù Àyìndé àti ọ̀gbẹ́ni tó ń lu bàtà rẹ̀, mo bá wọn lẹ́nu géètì. Mo wá wò pé tí mo bá ti níbi tó dúró sí yẹn, ọ̀sẹ̀ ló máa dà fún mi. Èmi kọ̀kọ̀ jáde ń tèmi. Bí mo ṣe wá wọlé, mo bá àwọn bọ́ọ̀sì kan tó jókòó. Àwọn ẹ̀ wá ń bi mí pé, "Ah, bẹ̀rẹ̀ kúlẹ̀, mo lọ tí wọ́n gbà lọ." Àwọn Aláàjì tí ń bèrè yìí látàrí mo náà, kí ló ṣẹlẹ̀? Ṣé dáadáa ni ẹgbẹ́ ti ṣe nǹkan tẹ́ máa ṣe? Wọ́n wá ló sọ pé Àbújá táwọn lọ yẹn o, àwọn ò ní mú mi lọ o. Meanwhile, Musiliu Haruna Ìṣọ̀lá òun wà níbẹ̀ jẹ́ yẹn. So àwọn bọ́ọ̀sì yẹn wá lọ bá Musiliu Ìṣọ̀lá pé kó jọ kó lọ bá wọn bá Aláàjì, pé kó jọ kó lọ bá wọn bẹ̀bẹ̀. So ní Musiliu Haruna Ìṣọ̀lá wá sí Ló fi lọ ṣe àtúnṣe yẹn.
Ẹnìkan ti send 3,000. Thank you so much, Alhaja Adijat Basiru jẹ́ kí ẹ ṣé gan o. Ọlọ́run á máa bùsápò yín.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín.